Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Àìmọ̀sẹ́kọ̀ mọ́rọ̀gùn ní mú kó torí bomi gbígbóná. Ẹ bá mi pé mẹ́wàá láká. Tádì ẹ bá ti ń tanlẹ̀ onílẹ̀, àfàìmọ̀ kó má somi tóóró sínú ìsasùn. Ẹ bá mi po lórí burúkú ọmọ jáde. Béwúrẹ́ ò bá ti sọ koríko jẹ, yóò sì padà jẹ lẹ́ńtẹ́ méwé. Ẹni fẹ́ kú ló sọ wọ́n, ẹni fẹ́ sún pọ̀pọ̀ lọ́jàrá. Mẹ́wàá láká, Àjànàkú Akéwì, ọkọ ìyá ẹ ló dé. Mo ní kó o súnmọ́ bí o, mo fẹ́ bọ́ ọ ní gbólóhùn méjì. Sọ ò rántí o, mo kúkú ti bá ẹ sọ́njọ́ sí tó o fòwé elépo rántí tó o kọ̀ tó o lóògbọ́. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ làwọn ẹ̀gbọ́n rẹ̀ ń bẹ̀ mí káàkiri. Wọ́n ní wọ́n ló ya létí lápá, wọ́n ní wọ́n ti sọ fún ọ. Mo ní kí wọ́n sá ti fi ọ́ sílẹ̀ fẹ́mi Àjànàkú, èmi a máa kọ́ ọmọ tó yàn kọ́ ọ̀gbà. Mo fẹ́ kó máa yé yí o, kì í ṣe gbogbo ẹ̀dá tí ń wọ èkísà nìkan lọ̀sìn wín. Aláwọ̀ òkú ẹ̀dá ń bẹ lábẹ́ ìjáàbù, mẹ́wàá láká ń bẹ lára ojúlówó abugijẹ tó kún gbòòrò. Ọmọ àlè Ìjẹ̀ṣà aborí má bò wá, ọba ọ̀sìnwín òbílì wíṣkì, ó jọ pé ó ti forí gbálẹ̀ láì mọ̀. Ẹgbọ́n náà, kí lóhun tó dé tó ṣe pé gbogbo ẹni tó bá jó lóore wa làwọn wèrè akúmọ̀mọ́júdì fẹ́ràn láti máa kàn lábùkù? Kí ló dé? Sẹ́ni tó ní káyé ó dáa fún wa sóun nìkan la gbọ́ pé máa jẹ́ ni ká wá torí viewers pẹ̀lú owó monetization òjijì tẹ́ ń wá, ká wá máa gbórí ayélujára kan ní lábùkù? Ó kù díẹ̀ káàtó. Wẹ́ẹ́ mẹ́bẹ́ ni ó dúró gbẹ̀kọ́ ló lè mọ ohun tó tọ́ láti sọ sí ni yàtọ̀ sáwọn àkọ́ ọ̀gbà. Ayin ojúlówó akọni ènìyàn lolóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Gédéǹgbé ló yàtọ̀ sáwọn àtọ̀húnrìn wá tí fọwọ́ òsì júwe ilé fàdà rẹ̀ bíi ti Májàsọ́lá kọ́. Ọ̀pọ̀ ló ti lérò wípé bàbá Dámilọ́lá ò ní wálé wá sòkú ìyá ẹ̀. Ó sọ̀kì wọn bákan lọ́gán tí wọ́n fojú rọ́mọ Adéyẹmọ. Ọ̀gọ̀rọ̀ ẹ̀dá ló sì ti gbàgbé pé ilé tí wọ́n lọ ṣèkọlù lálẹ́dẹ̀ Ìbàdàn ní ó jẹ́ kó lóye ó gbàgbé ń pa ọ̀rọ̀ Yorùbá Nation tó gbé dání. Ṣé ẹ wá rí pósọ́ọ̀kì wọn bákan bákan ń ṣe ló ń ṣe wọ́n ní kàyéfì. Òtítọ́ o, tí ò bá ti nídìí, ìran obìnrin kì í jẹ́ kúmọ́lú. Ìran àjòjì tó wọ̀lú lọ́gànjọ́ òru tó wá ń tọ́ka ibi àsìn onílé ṣiṣẹ́, ẹ wá rí pọ́wọ́ ọmọ onílé ń bẹ ń bẹ. Àwọn DSS tó ṣèkọlù sílé olóyè Mọ́jàsọ́lá, ọ̀pọ̀ nínú wọn ló ti ń kábàámọ̀. Irọ́kọ́ ẹni ẹ̀rí ẹ lọ bí. Àbórílẹ̀-èdè yìí kọ́ ni gbogbo wa wà ẹ̀ tí ẹ̀ yé pọ́nrọ́ léwé. Ọ̀pọ̀ nínú àwọn ẹni tí ń fẹnu jambula nínú àwọn adarí wa ni wọ́n sì ti rí jà Fúlàní tààràtààrà. Gbogbo bí orílẹ̀-èdè yìí ṣe dẹnu kọlẹ̀ tí gbogbo aráyé ń pòfó ló dídùn inú aṣíwájú Jàgàbáànù kọ́, iṣẹ́ ọwọ́ ọmọ Fúlàní tó gbàjọba lọ́wọ́ ẹ̀. Mẹ́bọ́n ló pọ̀ ohun gbogbo lólúkúrúmuṣu fáṣíwájú tó tẹ́wọ́ gbàgbára. Aṣíwájú kì í ṣe ka ènìyàn, bẹ́ẹ̀ ni kì í sọ̀dájú. Aṣíwájú Bọ́lá Tinubu kì í ṣe Fúlàní o, débi pé ó tún lè ní káwọn DSS ó lọ kógun jọmọ ìyá ẹ̀.
Àbí o, Aṣíwájú Bọ́lá Tinubu gan mọ̀ wípé ẹ̀tọ́ ọmọ Yorùbá lohun tí olóyè Sunday ọmọ Adéyẹmọ ń jà fún. Ṣé kò sí irú olóyè Sunday ọmọ Adéyẹmọ lọ́dọ̀ àwọn Fúlàní lásìkò ìjọba Buhari kọ́? Èéṣe tí ṣé bàbá ò ní káwọn DSS kí wọ́n lọ ka mọ́lé, kí wọ́n lọ ṣèkọlù fún? Ọwọ́ àwọn ọmọ Yorùbá náà ló wà ń bẹ̀. Àwa lẹ́nu wa òkú, àwa nìka ènìyàn, àwa là ń tara wa lọ́pọ̀. Tẹ́ ẹ bá ti wá mọ̀ pé ẹ lè jáwé sórí aṣẹ́wélé, èéṣe tẹ́ ẹ tún fẹ́ máa kó torí ẹ̀ kúrò? Ẹ yé discourage olóore wa. Tẹ́ ẹ bá fẹ́ fún wọn nímọ̀ràn, kì í ṣe pé ká wá mọ̀ ṣẹ̀kẹ́ ìbú bí ẹni tí ò lẹ́kọ̀ọ́.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ gbani níyànjú tó bu ọ̀rọ̀ ló yẹ ó tẹnu ẹ jáde. Tẹ́ ẹ bá ti léere jáde gbẹ̀kọ́ wá. Gbogbo wa ò lè sùn ká sì kọrí síbi kan náà. Ohun tó dá mi lójú dọ́ba ni òtítọ́ ọ̀rọ̀ tó ṣe pé bá a sọ á ó padà kú, tá a bá sì sọ ń kọ́ mebọ́run là ń rè. Ẹ gbọ́n ná, ṣé báwọn Fúlàní ti ṣe ń ṣayé wa níṣekúṣe ló tẹ́wọ́ lọ́rùn ọmọ àlè Ìjẹ̀ṣà? Wọ́n ń pa wọn lọ́balọ́ba, wọ́n ń fipá báni lò pọ̀, ojú pópó wa ò ṣeé rìn mọ́. Ọ̀pọ̀ ẹ̀dá ni wọ́n sì tún mú pa bí ẹni pẹran lẹ́yìn ìgbà tí wọ́n bá gbowó lọ́wọ́ wọn tán. Tó wá yẹ kọ́mọ akin ó sojo.
Tó ṣe pé abẹ́rẹ́ wèrè ní bẹ nínú ẹ̀jẹ̀ tiẹ̀ Mẹ́wọ̀ọ́láká, ìyá orílẹ̀-èdè yìí sì ti bá ọmúlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Sẹ́ni ó ti tọ́lé ọkọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wò, sẹ́rù wọn ni ó mọ̀ pé nìkan lògo ìdílé. Olórí burúkú ọmọ aborí mábòwá ọmọ àdánù. Àjànàkú, òtítọ́ ni pọ́mọ Yorùbá ò ṣeé jà fún, àmọ́ ṣá oyè á lè ṣàtìlẹ́yìn fẹ́ni ó ṣe tán láti forí lakú fún wa. Àbí olóyè Sunday ọmọ Adéyẹmọ nìkan la kíkanjú tó kọ́kọ́ mọ̀ jáde jà fáwọn èèyàn ẹ̀ nílẹ̀ adúláwọ̀? Kò lóye ọdún tí Mandela fi jà fáwọn èèyàn ẹ̀ lórílẹ̀‐èdè South Africa, ìtàn ò lè gbàgbé ẹ̀. Mo ráyé mo sáfáyé o, ẹnu ayé lẹ́bọ tó lóye Sunday Mọ́jàsọ́lá bá tún kọ̀ tí ò sọ̀rọ̀. Wọ́n lè ní pé ẹ̀rù ní ń bà á, wọ́n lè ní pé ìkọlù àkọ́kọ́ lohun tí ò jẹ́ ó dún pínpín. Mẹ́bà tó ti ráwọn pásítọ̀ èké, olórí burúkú ẹgbẹ́ onírankíran, láwọn tí ò rí na rówó ìrẹsì tó dọ̀ wọ́n gógó. Orí olórí ni wọ́n wáyé wá sọ ní tiwọn, láwọn olórí burúkú ẹgbẹ́ alájẹgúrùn tí dìtẹ̀ kọ̀kọ̀. No more granting interviews. Olóyè Sunday Mọ́jàsọ́lá sì ti fèsì. Kílẹ̀ tó fẹ́? Ọ̀pọ̀ ẹ̀dá ló ní ó ti yẹ kó padà sókè òkun lẹ́yìn ayẹyẹ òkú ìyá ẹ̀. Ẹ̀gbọ́n náà, kí lóhun tó dé? Kílẹ̀ pọ́mọ Adéyẹmọ ṣe? Ilẹ̀ Jámánì kì í ṣèlú bàbá ẹ̀, bẹ́ẹ̀ ni kò pànìyàn sórílẹ̀‐èdè tá a wà yìí. Kí ló wá dé? Ṣé gbé olórí burúkú tẹ́ ẹ wá ń pa kárí ayélujára, ṣé ẹ fi ń ránjọba létí kó wá mú ni, àbí torí kò yé èèyàn?
Bẹ́ẹ̀ ni o, tí yàrá bá gbé ni sánlẹ̀, kékeré àmọ́ rápálá gorí ẹni. Irú ọmọ aláṣíwó fòbò ṣe promo yẹn tí ń pe rẹ̀ ní Mẹ́wọ̀ọ́láká, kírú ẹ̀ yanu lágbárí kó mọ̀ pé olóyè Sunday Ìgbòho Májàsọ́lá ní ẹnu ń já wáyà. Ó mà ṣe o, ọ̀tọ̀ ní kárẹ́ni kọ́ ni, ọ̀tọ̀ ní kí ẹ̀dá sì yan àkọ́ ọ̀gbà. Mẹ́wọ̀ọ́láká, o ò lè ní bùjókòó ayọ̀ pẹ̀lú ìwà ìlẹ́kọ̀ọ́ tó gùn lé. Ó jọ pé bí ìyáláyà ẹ̀ ṣe ń ṣe káàkiri nìyẹn. Ìdí abá nìyí tẹ́ ẹ̀ fi rí ilé ọkọ gbé.
Àjànàkú akéwì.
Ọba ń kí ẹ.
Mẹ́bẹ́ ni Ṣàngó bá tójú ẹ̀ wọlẹ̀, ó dá mi lójú irú wọn ò ní bá wọn bàbá kò so ọ̀rọ̀ àṣírí ló jẹ́. Tá a bá rí nínú yín tó ti kó sọ́kóló àwọn agbénipa, ohun tó dá mi lójú yóò ti kọ́ yín lọ́gbọ́n. Ẹ ti mọrú ọṣẹ́ ńlá táwọn Fúlàní ń ṣe fún ni. Bẹ́ẹ̀ bá tẹjú kán, tẹ́ ẹ bá fojú kan Fúlàní tí ń tàgbo jẹ̀dí, ẹ ṣalẹ́gba. Ṣé báwọn atọ̀húnrìn wá ṣe ń ṣe yín lóhun tó tẹ́ ẹ̀yin lọ́rùn? Ẹ̀yin wèrè kan ẹ̀dá, ojú wa ni ó ṣe mẹ́bógun ebi ló ń pa yín tó ti fẹ́ hàn yín léèmọ̀. Mẹ́wàá láká olè ọmọ Ìjẹ̀ṣà òjẹ́ ńlé orò jẹ́ ńlé egúngún, bó pẹ́ bóyá òbò tó gbójúlé ń bọ̀ wá tàdé ojú wa ni ó ṣe. Ṣerú ọmọ tí wèrè yìí bí wá ní ó yàn tí ó padà wá yanjú irú ìrónìborùn ó ṣe fún wa. Ẹ wá wòwe Yorùbá ìjìnlẹ̀. Mo ní kí lọpọlọ orí ẹ tó fi mọ ohun tí wọ́n ń pè lákìkanjú kan ẹ̀dá. Mi ò lè wá kú kì í joyè lé bàbá ẹ̀. Ṣé wo àtàwọn ẹ̀gbọ́n ẹ̀ Bobrisky, ṣé wọ́n tiẹ̀ dúró ńlé débi tẹ́ mọ̀ túmọ̀ ohun tí ń jó rírun ni? Ọlọ́run ló ní kí social media ó wà. Mẹ́bà gbọ́ tó o ti pa búkà àmọ̀là tó o sì tì tó o fi wá ń dá sọ̀rọ̀ tí o kàn ọ́. Sólóyè Sunday tí wọ́n tì mọ́lé nítorí ẹ̀ṣẹ̀ kan àìmọ̀dí tó sì tún dúró lórí ìpè rẹ̀, ṣé kò yẹ kó yé wa ní fóun lẹni tọ́lọ́run rán láti yọ wá kúrò nínú ọ̀fìn? Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Abẹ́rẹ́ wèrè mo ló ń bẹ nínú ẹ̀jẹ̀ Mẹ́wọ̀ọ́láká. Wèrèwèrè bí òbúkọ lórí ayélujára, ó jọ pélé yín ló ti jogún bá. Èéṣe táwa ọmọ Yorùbá yẹn aláìmoore? Kí ló ń tọ́ máa Adéyẹmọ ṣe fún wa? Mẹ́bà láwọn tó joyè tó yẹ ó mọ̀ sojúṣe ọ̀hún tí wọ́n kọ̀ tí wọn ò ṣe é. Sóhun tó wá tọ́ fún wa ní kárẹ́ni tó fẹ́ síwájú ogun fún wa, ká tún wá mọ̀ rí bí ẹlẹ́nu tí ń já wáyà. Ọmọ Yorùbá gọ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹnikẹ́ni èèyàn kéèyàn tó ní ti olóyè Sunday Ìgbòho Májàsọ́lá owó bàbá dámì báwo yóò fara káásá Fúlàní. Gbogbo tí wọ́n gbójúlé lójú ẹ̀mí wọn ni ó ti parun. Orí gbogbo tí wọn ò jẹ́ ó jèrè tí wọ́n ti fi kó ẹ̀tọ́jọ́ dá lóró, orí gbogbo wọn ló mọ̀ dá yín lẹ́bi. Ọkàn yín ò ní lélẹ̀. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi.